A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ léyìí tí Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín rẹ̀ lónìí tí ṣe ọjọ́ ajé ogúnjọ́ oṣù kẹta ọdún 2023 ìtawànú rẹ̀ yìí. A sì gbàdúrà pé orúkọ Jésù Kristi bí a ti bá Ọlọ́run pàdé lónìí, Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn wá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tòní, pàápàá bí a ti ń lọ láti gbé ọ̀rọ̀ rẹ yẹ̀ wò. A bẹ̀ ọ́ kí o tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ayé wa, kí ayé wa kó lè rí bí o ti fẹ́ kó rí, nítorí Jésù Kristi Olúwa wa. Bí a ti ń tẹ̀síwájú, à ń rọ̀ wá pé kí a ṣe alábàápín ètò yìí sí àwọn fọ́nrán wa lọ́kan òjọ̀kan. Lórúkọ Jésù, a ó rí ìbùkún gbà. À ń kà láti inú ìrere tí a ti ọwọ́ Lúùkù kọ, orí ìkejì, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 42.
Àwọn òbí rẹ̀ a sì máa lọ sí Jerusalem ní ọdọọdún sí àjọ ìrékọjá. Nígbà tí ó sì di ọmọ ọdún 12, wọ́n gòkè lọ sí Jerusalẹmu gẹ́gẹ́ bí ìṣe ọjọ́ náà. Nígbà tí ọjọ́ wọn sì pé, bí wọ́n ti ń padà bọ̀, ọmọ náà Jésù dúró lẹ́yìn ní Jerúsálẹ́mù. Jósẹ́fù àti ìyá rẹ̀ kò mọ̀. Ṣùgbọ́n wọ́n ṣe bí ó wà ní ẹgbẹ́ èrò, wọ́n rin ìrìn ọjọ́ kan, wọ́n wá a kiri nínú àwọn ará àti àwọn ojúlùmọ̀ wọn. Nígbà tí wọn kò sì rí i, wọ́n padà sí Jerúsálẹ́mù, wọ́n ń wá a kiri. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ mẹ́ta, wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó ní àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. Ẹnu sì ya gbogbo wọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. À ń wo àkòrí tí ó wípé àròsínú tí ó léwu. Àròsínú tí ó léwu. Níbi tí a kà yìí, a rí àkọsílẹ̀ nípa Jósẹ́fù, bàbá Jésù Kristi Olúwa wa, àti Màríà, ìyá Jésù. Wọ́n lọ sí tẹ́ḿpìlì ní Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí ìṣe wọn ní ọdọọdún láti lọ fún iṣẹ́ ìsìn nínú àgọ́ àjọ. A rí i pé níbí yìí bí wọ́n ti ń ṣe iṣẹ́ yìí tí wọ́n lọ sin Ọlọ́run pẹ̀lú ohun gbogbo tí wọ́n ní. Lẹ́yìn ìgbà tí wọ́n parí iṣẹ́ wọn tán, oníkálukú mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí ilé rẹ̀. Ohun tí Jósẹ́fù rò ni pé Jésù wà pẹ̀lú ìyá rẹ̀. Màríà náà sì rò pé Jésù wà pẹ̀lú bàbá rẹ̀ tí í ṣe Jósẹ́fù. Ohun tí ó yà lẹ́nu ni pé olúkúlùkù mú ọ̀nà ilé pọ̀n, wọ́n fi Jésù sí ẹ̀yìn nínú tẹ́ḿpìlì. Ẹ̀rí lónìí tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló dà pé wọ́n rin ìrìn àjò ayé wọn láìsí Jésù ńbẹ̀. Màríà àti Jósẹ́fù wọ́n rin ìrìn àjò ọjọ́ kan láìsí ọmọ wọn tí ṣe Jésù Kristi. Ìgbà tí wọ́n rántí, wọ́n ní láti padà sínú tẹ́ḿpìlì lẹ́yìn ọjọ́ kẹta ni wọ́n tó rí. Tí a bá wo ayé lónìí, a ó rí i pé ọ̀gọ̀rọ̀ èèyàn ló wà, ayé wọn ò tiẹ̀ yé wọn, ìrìn àjò wọn ò yé wọn, ohun gbogbo tí wọ́n ń ṣe ò yé wọn. Kí ni ìdí tẹ́ rò pé ó dà pé ìrìn àjò ẹ̀dá lónìí ó polúkúmuṣu fún ọ̀pọ̀lọpọ̀?
Ìdí tí ìrìn àjò fi polúkúmuṣu fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ni pé ilé ayé yìí gan kò tiẹ̀ yé wọn mọ́. Ìdí rẹ̀ ni pé àwọn ẹlòmíì wá láti ìdílé tó jẹ́ pé òṣì pọ̀ ń bẹ̀. So wọ́n ti rò pé bí ó ṣe máa rí lọ nìyẹn. So àwọn ìdí kan nìyẹn tí ó fi ń mú àwọn ènìyàn lónìí láti máa sọ ìrètí nù. Tí a bá wo orílẹ̀-èdè wa tí a wà yìí, a ó rí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí à ń là kọjá. Ogun kò sówó, kò sí omi, kò sí owó, kò sí epo. Èyí tí àwọn ènìyàn ń là kọjá báyìí, ó mú káwọn ènìyàn sọ̀rètí nù, ó ń jẹ́ kí àwọn ènìyàn kó máa kí ìdààmú bá wọn.
Ìdààmú dé bá ayé lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ẹnìkan tí ẹ sọ, ó lówó tá a ní ní báǹkì lákàntì, ó ní kì í ṣe owó wa, ó lè tó wà lápò ẹ lówó rẹ. Èèyàn lówó lónìí tí ò rí owó rẹ̀ gbà, ìdààmú kan nìyẹn. Ṣùgbọ́n tá a bá tún tẹ̀síwájú, a ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ayé, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, À ń dààmú lónìí torí ìdí kan pàtàkì. Kí nìdí náà? Torí pé a pè Jésù sínú ìrìn àjò ayé wa. Ẹ̀rí, a fi Jésù síbi ọkọ̀ ayé wa. Orin kan sọ pé bàbá mi ọlọ́kọ̀ tí ń wakọ̀, ó sì mọ̀ pé mo wà nú ọkọ̀. Ẹlòmíì kò tiẹ̀ sí Jésù nú ọkọ̀ ayé ẹ̀, ó kàn ń wà á lọ ni. Ó ṣeé ṣe kí bírèkì ọkọ̀ rẹ̀ kó forí sọ́pọ́n, ó ṣeé ṣe kí ìjánu ọkọ̀ kó má mú mọ́, torí pé kí ni? A fi Jésù síbi iṣẹ́ wa lónìí. Ọ̀pọ̀ ò fi Jésù síbi iṣẹ́ rẹ̀. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ míì tá a bẹ̀rẹ̀ dáadáa tí ò yọrí sí dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ètò ìgbéyàwó míì tó ti forí sánpọ́n lónìí kì í ṣe ẹ̀bi wọn. Ihun tó ṣẹlẹ̀ ni pé wọn ò fi Jésù rin ìrìn àjò ìgbéyàwó wọn. Ìdí nìyí, ẹ̀gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní láìsí èmi Jésù Kristi ẹ ò lè ṣe ohunkóhun. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Màríà ó rò sínú pé Jésù wà lọ́dọ̀ Jósẹ́fù, Jósẹ́fù rò sínú pé Jésù lọ́dọ̀ Màríà. Wọ́n fi Jésù lẹ̀, wọ́n rìn ìrìn tí wọ́n rìn lọ, ìrìn ìdààmú ni, ìrìn asán ni, ìrìn wàhálà ni. Ayé tí ò bá ti mú Jésù dání yóò rìnrìn asán. Ètò ìjọba tí ò bá ti ní Jésù nítò ìjọba rẹ̀, ìjọba náà yóò lulẹ̀ kányìn ni. Ohunkóhun tá a bá ṣe tí ò bá ti ní Jésù níbẹ̀ kò lè ṣeé ṣe, kò lè sí àṣeyọrí ńbẹ̀. Ẹ̀rí, Jésù nìkan òun lẹni tá a lè bá rìnrìn àjò, òun lẹni ọ̀rẹ́ tó mọ̀nà. Màríà àti Jósẹ́fù wọ́n fi Jésù sílẹ̀. Ọ̀rẹ́, ibo ló ti fi Jésù lẹ̀ lónìí? Ìwọ náà mọ̀. Ibo ló ti fi Jésù sílẹ̀? Sórí ọmọ rẹ ni? Sórí iṣẹ́ rẹ ni? Sórí ọkọ rẹ ni? Ò bá jọ̀wọ́ ara rẹ fún ìtọ́ni Jésù Kristi. Tó o bá ti fi ara rẹ sílẹ̀ fún, jẹ́ kí Jésù mójútó iṣẹ́ rẹ, jẹ́ ó mójútó ilé rẹ, jẹ́ ó mójútó ètò ìgbéyàwó rẹ, ó sì rí àánú gbà. Ará, bó o ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ òní tó jẹ́ ọjọ́ ajé, mo gbà pé Jésù Kristi lẹ́ni tó lè pa ọ́ lẹ́rìn lónìí. O fẹ́ rẹ́rìn ayọ̀ lọ́sẹ̀ yìí, mú Jésù dání. Ọmọ rẹ, ìwọ tó ń wá admission, ìwọ tó tiẹ̀ fẹ́ lọ ṣe ètò ìdánwò ní ẹ́mbásì, mú Jésù dání. Pẹ̀lú Jésù wàá sì rẹ́rìn ayọ̀. Bó o ṣe ń wò mí yìí lónìí, wàá rẹ́rìn ayọ̀. Bó o ṣe ń wo àti èmi àti àwa àti ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù, wàá rí ẹ̀rín ayọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé orúkọ rẹ ga fún ọ̀rọ̀ tí a ti gbọ́ lónìí tí o ti bá wa sọ. Ó jẹ́ kó yé wa pé nínú ìrìn àjò ayé wa tí ò bá sí ìwọ, a ò lè dárìn. A gbàdúrà oore ọ̀fẹ́ láti mú ọ dání, láti fi ọ́ ṣáájú ohun gbogbo nínú ayé wa. Ọlọ́run yọ̀ǹda fún wa o.
Àmín.
Kí òkun àti ìrìn àjò ọ̀nà ayé yìí kó lè mú ògo rẹ jáde nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará, mo rọ̀ ọ́ lónìí, má ṣe aláìpín ọ̀rọ̀ ìyànjú yìí káàkiri. Bí o ti ń ṣe é, Ọlọ́run á sì dá sí ọ̀rọ̀ ayé tiẹ̀. Ètò yìí ó jẹ́ ètò tí ó ń polongo ìre Jésù Kristi káàkiri àgbáńlá ayé. Àwọn òyìnbó ń wò ó, kò sẹ́ni tí ò lè wò ó. Ẹ jẹ́ ká pín káàkiri lórúkọ Jésù. Mo sọ ẹ̀bùn ayọ̀ tí wọn náà ń retí yẹn, bó bá ti pín, ìwọ pín 10 lónìí, ìbùkún ọ̀run yóò sì jẹ́ ìpín rẹ. Àlàáfíà fún ọ lónìí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.